Àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti fún alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀mọ̀wé Abdullahi Ganduje. Wọ́n ti fún un lésì ọ̀rọ̀ tó sọ wípé láìpẹ́ láì jìnnà, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni làwọn fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP fún ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn táwọn gba agbára ní ìpínlẹ̀ Ondo tán. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday, tí í ṣe ọjọ́ 19, ìyẹn ọjọ́ 17 oṣù kọkànlá tá a wà, the 17th of November 2024, ó ní wọ́n kéde gómìnà Lucky Aiyedatiwa ti ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà náà ó ní Ganduje tó náà wà ní ìlú Àkúrẹ́ láti bá gómìnà tuntun ṣàjọyọ̀ ìlú mà kéde wípé nínú ìpínlẹ̀ mẹ́fà tó wà nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ mẹ́rin ní ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣàkóso, tó jẹ́ pé ìpínlẹ̀ méjì, ìyẹn Ọ̀ṣun àti Ọ̀yọ́, ìlú wà lọ́wọ́ ẹgbẹ́ alátakò PDP. Ṣùgbọ́n ló ní lẹ́yìn ètò ìdìbò Ondo táwọn jáwé olúborí, ní tó kàn báyìí ni pé àwọn gbọ́dọ̀ gba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ńlá, tó sì ń ké sí gómìnà Ṣèyí Mákindé àti gómìnà Adeleke tóun sì fẹ́ ṣe sáà kejì lọ́dún 2026 pé kó tètè lọ múra sí ọ̀rọ̀ ara wọn o, nítorí pé ìlérí tí ọkùnrin náà ṣe, ìyún Ganduje, ìlérí náà ìlérí gidi tí òwò yẹ ká fọwọ́ yẹpẹrẹ mú ni. Ṣùgbọ́n nígbà tó ń fèsì, Adeleke nípasẹ̀ agbẹnusọ ẹ̀ Malam Ọláwálé Rasheed, ó jẹ́ kó di mọ̀ pé ìsọkúsọ pátápátá gbà ní Ganduje ń sọ. Bẹ́ẹ̀ ló ní kí Ganduje kó má wàá fa wàhálà ńlẹ̀ Yorùbá o. Wọ́n ní tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bó ṣe ń sọ, ó ní ṣó ti gbàgbé pé ọmọ Yorùbá ni Tinubu ni? Ó ní ṣó wàá fẹ́ wá dá wàhálà lẹ́ńlẹ̀ Yorùbá pẹ̀lú bó ṣe láwọn yóò fipá gba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́? Adeleke wá jẹ́ kó dìímọ̀ pé gbẹ́ngbẹ́ng làwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun wà lẹ́yìn òun o, kò lè róhùn yọ láéláé. Bẹ́ẹ̀ ni bàbá náà tún jẹ́ kó dìímọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ó yàtọ̀ sí ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èdó tí ẹgbẹ́ òṣèlú APC tán ti jáwé olúborí lásìkò yìí o, tó sì jẹ́ kó dìímọ̀ wípé kí Ganduje, ìyún Ganduje, kó jẹ́ kí ẹnu ẹ̀ kó mọ́ ètè, kó yé sọ̀sọ̀kúsọ, nítorí pé ó yẹ kó ti máa tán pè ní democracy gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Kánò tó ṣe sáà méjì ọlọ́dún 8. Nígbà tó náà fèsì, gómìnà Ṣèyí Mákindé nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Sulaimon Ọlárẹ̀wájú jẹ́ kó dìímọ̀ pé ọ̀rọ̀ tí agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, tó ti fi síta iná ní Mákindé náà ló dúró tì í pé àlá tó jìnnà sóòótọ́ ó ní àlá tí Ganduje ńlá pọ́n fẹ́ gba ìpínlẹ̀ Ọ̀yọ́. Mákindé ní ṣé bí àwọn èèyàn sì ti tọ́ ìyà, ibi àti ọ̀wọ́n gógó wò lábẹ́ ìjọba APC, tó jẹ́ pé ìjọba APC ti da Nàìjíríà rú, ó ní ṣerú ìjọba bẹ́ẹ̀ làwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò wá dìbò fún? Ó ní orí àwọn kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ o, ìpè kí APC tó ti bà ayé Nàìjíríà jẹ́ báyìí kó wá darí àwọn, tó sì ní kí Ganduje àti gbogbo àwọn akẹgbẹ́ tí wọ́n ní lọ́kàn wípé àwọn fẹ́ wá gba ìpínlẹ̀ Ọ̀yọ́ ká lọ mọ̀ wípé àlá tí ò lè ṣẹ́ ni o, nítorí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti tọ́ ẹgbẹ́ òṣèlú PDP àti APC wò, wọ́n sì ti mọ ètò jẹ́ rere.